Ìjọba bá rí pé lóòótọ́ àwọn ò sọ bẹ́ẹ̀, ó yẹ kó sue Fáyọ̀ṣe for incitement, Inciting for civil disobedience, civil unrest and cyber bullying, everything like kan wọ́n ti
Ṣe é rí pé ó ń balance?
Wọ́n pè lẹ́jọ́.
Ó mà láì personality
governor. Wọ́n ṣáàjì wọn fún nǹkan bẹ́ẹ̀ ni ẹ̀yin wọ́n gbọ́dọ̀ ṣáàjì ẹ̀ Fáyọ̀ṣe fún.
Ó mà láì personality.
Ó mà láì personality governor. He lied against the governor, so he should be taken to court.
That is tí ó bá sọ pé kò rí bẹ́ẹ̀, ẹ fi close yẹn.
Ẹ tó mo ti ní òrì bẹ́ẹ̀, so wọ́n gbọ́dọ̀ take it to court.
Wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀.
Wọ́n wá prove ẹ̀. Wọ́n pé kò rí bẹ́ẹ̀ ti get.
Báwo ṣe máa ṣe kìíní kan? Sometimes wọ́n ní the sons of Issachar understand the times and seasons. Wọ́n ní àwọn ọmọ Issachar, wọ́n máa ń mọ ìgbà àti àkókò. Ìtumọ̀ ní pé wọ́n ní ojú inú tó fi máa ń wo bí nǹkan bá ti ń lọ nínú ọ̀rọ̀, nínú ìṣe, nínú ìwà. Wọ́n máa wò pé bóyá nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ rèé. So ìgbà mi bá sì rò bẹ́ẹ̀, a máa rí bẹ́ẹ̀.
Ọgbọ́n tí mo
Only the sons of Issachar, àwọn tó bá ka Bíbélì dáadáa, wọ́n máa wo season at the time. So tẹ́ bá wo tí Fáyọ̀ṣe ṣe, ó ṣe é ṣe ẹ̀wọ̀n Ní kò rí bẹ́ẹ̀ fún mi.
Ọ̀rọ̀ yẹn rí bẹ́ẹ̀. Ó
Ó ṣe é ṣe kó wo iṣẹ́, ìsọ̀rọ̀ sí, ìhùwàsí àti àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ láti rò pé àbí èròǹgbà wọn ní Àbí èròǹgbà kọ́.
láti ilẹ̀ àwọn ṣe ẹgbẹ́ mo sọ pé ẹ̀ mọ́.
Ṣé I understand? Fáyọ̀ṣe gbọ́dọ̀ Fáyọ̀ṣe is Fáyọ̀ṣe is so erratic in the use of words.
Bàbá o. Erratic.
Ó erratic gan. So you understand? And oftentimes reckless. Ẹ ò bá ti Buhari tó ní Buhari ti kú, ẹ ò bá ti kí ló rí àbí ti Jonathan àbí kí ló kọ ọkùnrin tó ló kú yẹn kẹ́ni is dead, is dead, is no more. Buhari náà ni olóòlò ló ṣe jáde.
Márùn kó tó di pé kò ń gbọ́.
Pété bá wọ ọ̀rọ̀ wèrè ńgbà míì. So you understand tí mo sọ? When a madman speaks, sometimes there's always an iota of wisdom or iota of sensibility can take out of it.
Ìyá máa rí
À ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó máa ń láàárọ̀ nù. Ẹ̀yin èèyàn, ṣẹ́ ò gbàgbé gbólóhùn tí gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀, ìyún Alàgbà Ayọ̀délé Fáyọ̀ṣe Òṣòkòmọlẹ̀, tó sọ nípa bí gómìnà tìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Ṣèyí Mákindé, bó ṣe fẹ́ rọ Olùbàdàn tìlú Ìbàdàn lóyè, Ọba Rasheed Ládọjà, tó sọ wípé wọ́n ń gbìyànjú láti yọ bàbá yẹn kúrò. Ọ̀rọ̀ yìí ti di iṣu atayanyan o, kódà ó ti dá rògbòdìyàn sílẹ̀. Tẹ́ ò bá gbàgbé, lánàá òde yìí, àwọn aráàlú Ìbàdàn fárígá, wọ́n faraya, bẹ́ẹ̀ náà ni wọ́n yarí kanlẹ̀ pátápátá wípé ọ̀rọ̀ wóróworó wòrówòrò ni Ayọ̀délé Fáyọ̀ṣe ń sọ. Àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ dájú pé Fáyọ̀ṣe ò kàn déédéé máa he ọ̀rọ̀ sọ. Tẹ́ ò bá gbàgbé, ẹ rí i pé ó ti fìgbà kan jáde tó sọ wípé ₦50 billion kan tí Ṣèyí Mákindé tó lọ gbà lọ́wọ́ àwọn ìjọba àpapọ̀, ẹ rí pọ́rọ̀ yẹn padà já síbì kan. Bàbá yẹn ò kàn kí ń dédé ṣàìdédé sọ̀rọ̀ tí ò bá kí ń ṣe pé ó ti rí nǹkan àbó ti gbọ́ nǹkan. Ẹ wo àwọn team Alhaji Oríyọmí Hamzat, wọ́n jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ sì ni wọ́n sojú abẹ́ ń kó. Màá gbé fọ́nrán yẹn wọlé nísìnyí, tẹ́ farabalẹ̀ gbọ́ gbogbo àlàyé ọ̀rọ̀ nǹkan tí wọ́n sọ nínú fọ́nrán eléyìí tí mo mú wáyé. Ẹ bá ń pín kínní káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa bó sí àṣẹ, ẹ máa bó kárakára, bẹ́ẹ̀ náà nìkan bá yẹn bó káàkiri tààràtààrà, kó kálé kókókó, kó dẹ́sẹ̀ kókó, kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Ẹni tí ò tí subscribe sórí ìkànnì yẹn, bá ń tẹ subscribe button tàbí follow button tí ń bẹ nísàlẹ̀ fọ́nrán yìí. Aago kélébé kan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, notification bẹ́ẹ̀ ni wọ́n ń pè òun gangan ní ọmọ táyín lólobó ní gbogbo àkúgbà tàbá ti ń ju fọ́nrán sórí láì dé ìnà pẹ́nu. Ó yá, ẹ̀ ń sọ níbẹ̀.
Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó, ẹ̀yẹlé gbéra ńlẹ̀. Àdàbà Online TV, òkè láwà téńté.
Kí ni wàá ṣe Fáyọ̀ṣe gan? Ṣé ta ni san salary iṣẹ́ tí Fáyọ̀ṣe ń ṣe? Ẹ ti á dòwìwí báyìí sí kàpínlẹ̀ Ọ̀yọ́ lọ́rùn. Èwo ni pé wọ́n sọ pé Mákindé fẹ́ yọ Olúbàdàn o? Àwọn Central Council of Ìbàdàn dídì ti ní Fáyọ̀ṣe irọ́ òsì lélẹ̀, irọ́ burúkú, irọ́ funfun, white lies, irọ́ funfun báláwú. Ẹ ti ẹ̀dùn náà nítorí bá funfun tọ́mọ̀ dání, ẹ wá wá ní white lies, irọ́ burúkú ni.
Bá ṣe yìí nù.
Pé irọ́ burúkú, afọ́jú irọ́ lélẹ́yìí. CCII ti sọ̀rọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀, torí bí nǹkan bíi ọwọ́ ìyálẹ̀ ta àná nínú ìròyìn yẹn tún bọ́ ta tí Fáyọ̀ṣe sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ètò láti yọ Olúbàdàn kúrò nípò nítorí pé kan wọn wá síbi ayẹyẹ ìfinijoyè wọn ní Adéjọ́ ní.
Bí ẹ lè sọ̀rọ̀ fún ẹni tó sọ̀rọ̀, ó dìgbà tẹ́ni tó sọ̀rọ̀ bá ní èmi ò sọ orú rẹ o, á wá carry out investigation láti mọ̀ pé lóòótọ́ ni, ṣùgbọ́n káwọn mọ̀ pé lóòótọ́ o, ẹni tó sọ̀rọ̀ sọ̀rọ̀ jáde.
Ọ̀yọ́ government denied alleged plan to remove Olúbàdàn.
That is one. CCI àtakò two, all Ìbàdàn wọn tako three. Ẹyẹ wàá dá wa dúró náà.
Ẹni tó sọ̀rọ̀ yẹn àwa lọ ṣiṣẹ́ lé lórí pé ṣé ó rí bẹ́ẹ̀ tàbí ò rí bẹ́ẹ̀. Ó ló bá gbé ọ̀rọ̀ 50 billion jáde ńgbà yẹn. So àti lè sọ pé báyìí gọ́ọ̀mẹ̀ntì, I mean, what do you expect from So a ṣiṣẹ́ lé lórí ni.
Ọ̀rọ̀ 50 billion ṣe rèé.
Ẹ káàárọ̀.
Káàárọ̀ sà.
Mo wà meeting kan, mo gbọ́rọ̀ tẹ́ ń sọ yẹn.
Ẹ bá tún bẹ́ẹ̀ ta meeting ọ̀nà
Torí báwa èmi ìṣe Ìbàdàn.
Torí pé ọmọ Òṣogbo lè wà máa dá sí ọ̀rọ̀.
Ee, ó ṣe àyíkí ní súnmọ́ àwọn àsọ̀rọ̀ òbí bàbá wa ni mọ̀lẹ́bí bí jọ̀ rẹ lọ.
1862.
Ṣẹ́rí, four stages ní ọ̀rọ̀ wà. The first stage la ń pè ní misinformation. Ṣẹ́rí, misinformation yẹn, ó ní irọ́ tí àwọn èèyàn gbé kiri láì jẹ́ pé wọ́n fẹ́ fi ṣe bí tàbí wọ́n fẹ́ fi ṣèkà, tẹ́pọ́n kan gbé kiri. Bó ṣe rẹ tó gbé jáde gangan, disinformation ni, torí òun gbé jáde láti dá rúdurùdu lẹ̀ tàbí láti dá wàhálà lẹ̀ tàbí láti dá òfò tàbí ìdààmú lẹ̀. Òun gbé jáde tí aláwọ̀ tó ń gbé yòókù yẹn, misinformation ni. Bọ́tẹ́ tó gbé jáde gangan, ó ní intention.
Ó lérògbà.
Ó lérògbà tó fi gbé jáde. The second one, ó ní disinformation. Ṣẹ́rẹ́ tó gbé jáde yẹn gangan, disinformation ni látọ̀dọ̀ tiẹ̀, but misinformation làwọn tó ń gbé káàkiri tọ́wọ́n wọn ò mọ̀, wọ́n kàn gbé láì mọ̀.
Mo kì í ṣe fún mi làwọn gbé, kì í ṣe fún bí.
Wọ́n gbé fún bí, wọ́n gbé fún rẹ̀.
Rí.
Àwọn kan gbé kiri tiwọn.
Wọ́n kàn tán.
Ṣé àwọn pé kíni kan ní infodemics? Ṣé ní infodemics ẹ, ó ní when information become epidemic like COVID-19 tó wà Epidemic tó ti di àjàkálẹ̀ àrùn.
Àjàkálẹ̀ àrùn.
Now, ṣé ní infodemics ẹ, ó ní ọ̀rọ̀ tó ti di àjàkálẹ̀ àrùn tó lè dábì sílẹ̀ lójijì, tó lè dá ìdààmú àti òfò sílẹ̀, torí pé ó máa dàbí bọ́ǹbù ni tó kàn rí iná lójijì tó dẹ̀ ti boom.
Òfò.
Ṣé ní ẹlẹ́ẹ̀kẹrin, ó ní Ó ní fake news.
Infodemics.
Ṣé ní fake news, ọmọ ìyá disinformation ni, ṣùgbọ́n òun wà fún ibi ní tiẹ̀ ni. Ẹ gbọ́ mi?
Iṣẹ́ bí wọ́n rán.
Iṣẹ́ ibi ni. Ẹlẹ́ẹ̀karùn-ún sáà, ó ní kán fly kite. Ìjọba ní mọ̀ fly kite. Ìjọba kan sọ pé irú 5,000 notes ẹ gbé jáde ní ìsìn tẹ́lá wò gbé jáde mọ́, wọ́n fly kite. Táyé bá gbàjẹ́, wọ́n gbé jáde. Táyé bá pa ọyìn sí, wọ́n láwọn ò mọ̀ ń pa ẹ̀. Àwọn fly kite yẹn. So those are the tó bá wo ìtẹ́ gbé jáde yìí, bàbá, ẹ wá wò pé category wo ló belong sí. It belongs to number one, infodemics, because láwọn àwọn kan ti ní ara wọn ní di paper Lórí ọ̀rọ̀ yìí, infodemics ni, because ó lè dá epidemic sílẹ̀.
lórí ọ̀rọ̀ yìí.
Epidemic kò ní epidemic of chaos and anarchy ló lè dá sílẹ̀. So èmi fi pé tíjọba bá rí pé lóòótọ́ àwọn ò sọ bẹ́ẹ̀, ó yẹ kó sue Fáyọ̀ṣe for incitement,
Àjàkálẹ̀ àrùn.
Ṣe é rí pé ó ń balance?
Inciting for civil disobedience, civil unrest and cyber bullying, everything like kan wọ́n ti
Wọ́n pè lẹ́jọ́.
Ó mà láì personality
governor. Ṣáàjì wọn fún nǹkan bẹ́ẹ̀ ni ẹ̀yin wọn gbọ́dọ̀ ṣáàjì ẹ̀ Fáyọ̀ṣe fún.
Ó mà láì personality governor.
Ó mà láì personality governor. He lied against the governor, so he should be taken to court.
That is tí ó bá sọ pé kò rí bẹ́ẹ̀, ẹ fi close yẹn.
Ẹ tó wọ́n ti ní òrì bẹ́ẹ̀, so wọ́n gbọ́dọ̀ take it to court.
Wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀.
Wọ́n wá prove ẹ̀.
Àwọn
Wọ́n pé kò rí bẹ́ẹ̀ ti gẹ́.
Báwo ṣe bẹ́ẹ̀ ṣe kìíní kan? Sometimes wọ́n ní the sons of Issachar understand the times and seasons. Wọ́n ní àwọn ọmọ Issachar, wọ́n máa ń mọ ìgbà àti àkókò. Ìtumọ̀ ní pé wọ́n ní ojú inú tó fi máa ń wo bí nǹkan bá ti ń lọ nínú ọ̀rọ̀, nínú ìṣe, nínú ìwà. Wọ́n máa wò pé bóyá nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ rèé. So ìgbà mi bá sì rò bẹ́ẹ̀, a máa rí bẹ́ẹ̀.
Ọgbọ́n tí mo
Only the sons of Issachar, àwọn tó bá ka Bíbélì dáadáa, wọ́n máa wo season at the time. So tẹ́ bá wo tí fọwọ́n ṣe ó ṣe ṣe ẹ̀wọ̀n ní 20 billion Ní ọkọ̀ rí bẹ́ẹ̀ fún mi.
rí bẹ́ẹ̀. Ó
Ó ṣe ṣe kó wo iṣẹ́, ìsọ̀rọ̀ sí, ìhùwàsí àti àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ láti rò pé àbí èròǹgbà wọn ní Àbí èròǹgbà kọ́.
láti ilẹ̀ àwọn ṣe ẹgbẹ́ mo sọ pé ẹ̀ mọ́.
Ṣé I understand? Ifá ṣe gbogbo Ifá ṣe is Ifá ṣe is so erratic in the use of words.
Bàbá o.
Erratic.
Ó erratic gan. So you understand? And oftentimes reckless. Ẹ ò bá ti Buhari tó ní Buhari ti kú, ẹ ò bá ti kí ló rí àbí ti Jonathan àbí kí ló kọ ọkùnrin tó ló kú yẹn kẹ́ni is dead, is dead, is no more. Buhari náà ni olóòlò ló ṣe jáde.
Márùn kó tó di pé kò ń gbọ́.
Pété bá wọ ọ̀rọ̀ wèrè ńgbà míì. So you understand tí mo sọ? When a madman speaks, sometimes there's always an iota of wisdom or iota of sensibility can take out of it.
Ìyá máa Or be prophetic
Ṣé you understand? Ọmọ iṣẹ́ mi kan ló fẹ́ travel tí wọ́n rẹ̀ ní òní travel, òní lọ, òní lọ, òní lọ. Wọ́n ní ọmọ yẹn náà beautiful a little bit ló bá lè travel pẹ̀lú mọ́tò yẹn. Ìgbà tí mọ́tò ṣe tẹ́lẹ̀ bá ní ẹ̀ máa lọ ọ̀ rí dídẹ̀ rẹ̀. At the end of the day, bàtà máa ń máa mọ́tò láti So ọ̀wẹ̀rẹ̀ yẹn, wẹ̀rẹ̀ tó sọ̀rọ̀ yẹn, ṣé you understand tí mo sọ?
Ṣe é kó wà prophetic.
Ó ní message. Are you following me?
Gbogbo
Ah, mo ti fẹ́ padà.
Ẹ gbọ́.
Mo ti fẹ́ padà tí o.
We really ní message.
Research.
Ṣé you understand tí mo sọ? But I want Fayose to be sued.
Òun Fáyọ̀ṣe kò sued.
Yes, the governor of Oyo State has done wonderfully enough. Wọn à ní fọwọ́ ara wọn bá nǹkan tó ń ṣe jẹ́.
Kan sue Fáyọ̀ṣe.
Kó sue Fáyọ̀ṣe o, wọn à ní fọwọ́ ara wọn bá nǹkan tó
Tó bá ti sue Fáyọ̀ṣe, it's a conviction.
Ẹ
To us that
Tẹ̀sí láti náwó Ọ̀yọ́ State síbẹ̀ nǹkan.
Ẹ máa gbọ́ àwọn ìdílé Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State.
Wọn àti àlẹ́ náwó Ọ̀yọ́ State and Minister of Justice.
Minister of Justice.
Wọ́n gba salary tẹ́lẹ̀.
Wọ́n gba owó.
It's a special money.
Because wọ́n fẹ́ dá epidemic of chaos sílẹ̀ ni.
Infodemics.
Infodemic, wọ́n fẹ́ dá epidemic of chaos sílẹ̀ ni. We will not allow it. The Olúbàdàn is well loved by the people.
Bẹ́ẹ̀ni.
He's a semi-god. The governor is well loved by the Oyo State people. He's an achiever. Are you getting what I'm saying?
Bẹ́ẹ̀ni.
So àárín àwọn méjì tí ìfẹ́ pọ̀, but don't mind, don't forget that Ibadan holds the imperial majesty in high esteem. He is a semi-god to them. His word, ẹ̀mẹ́tí David sọ, only once he spoke and twice I heard, the power belongs unto God. So ọ̀rọ̀ Olúbàdàn tó bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, òun gbọ́dọ̀ márùn-ún. Ẹ gbọ́n tí mo sọ. So between the two of them, they are lovers of the people. Ẹ kàn ṣe jẹjẹ.
Ṣé CCI lè sue Fáyọ̀ṣe?
No, CCI kọ́ ló accuse.
Báwo ṣe tí kọjá yìí ọ̀ntì tó bá tó sùn ẹ̀.
Òṣèlú.
CCI kọ́ ló
Nínú ẹ̀ lèmi náà.
Báwo ṣe tí accuse, but CII, CCI ṣe ìtẹ́wọ́ kan tẹ́wọ́ fẹ́ràn ọmọ sí oríkà mẹ́sàn-án, wọ́n kàn ń ṣojú ọmọ ẹ̀.
Ọkọ̀ yẹn máa expect pé wọ́n sue Fáyọ̀ṣe títí ọ̀tún la.
Tí wọ́n bá sue rẹ̀, àwọn náà
Fáyọ̀ṣe is reckless. Ẹ̀rọ tó ṣẹlẹ̀, Fáyọ̀ṣe fẹ́ gba ìbò governor Ṣèyí Mákindé jẹ́ lọ́yọ̀ State yìí.
Owó ṣé wọ́n ṣe tọ́ ta? Ṣé wọ́n ṣe tọ́ ta àmọ́ ni àbẹ̀wò ni?
Ó fẹ́ sọ wọ́n lẹ́nu káwọn alábàdàn bá lè kọ́ sí wọn.
Ẹ ẹ wọ́n kọjú sí wọn náà, ṣé wọ́n ṣe tọ́ ta àmọ́ ni?
Wọ́n lọ sọ tọ́ ta.
Ẹgbẹ́ dágbére ke ẹgbẹ́ dágbére.
Fáyọ̀ṣe ìṣòyè gidi.
Ìjọ mi tẹ́ rí ni o, ṣé ti north tí wọ́n
Bẹ́ẹ̀ni, sọ̀rọ̀ ló ti lọ rí.
Sẹ́yìn kan tí mo rí bẹ́ẹ̀ ni pé ẹni tẹ́ bá mọ Òṣòkò tipẹ́, irú bàbá yóò jù mí lójú nípa àwa wọn. Ìgbà tí wọ́n ṣe first term lẹ́kìtì State, ara àwọn ìsọ̀rọ̀ wọn sáwọn lọ́balọ́ba àti wá wọn kò ń bẹ́ẹ̀ di sí i. Bó ti kankan fún mi lára wípé ta ló jágbóde gbàǹbí tó fi di pé Ayọ̀ Fáyọ̀ṣe tó ń tojú bọ̀rọ̀ Ìbàdàn àti Ọ̀yọ́ State, torí ìgbà kan náà ló ń tọpinpin ìgbésẹ̀ tí gọ́fúnà Ṣèyí Mákindé ń gbé, bí wọ́n ṣe ń lọ bá Àtìkù, Fáyọ̀ṣe ní ọ̀kọ́ gbé jáde gbà, bí wọ́n ṣe gbowó, Fáyọ̀ṣe ní òkòkò gbé jáde gbà. Bó wá rí pé nígbà tí lè wá ṣẹlẹ̀ tí Fáyọ̀ṣe ní wá mi kan tí ó gbà wọ̀ Ìbàdàn, ó ní bíbo lòun lè gbà wọ́ ẹ̀jẹ̀ ń gbà bí ọ̀rọ̀ lọ́balọ́ba wọ̀ ló wá ń sọ wípé torí pé kábíyèsí Olúbàdàn of Ìbàdàn land wọn ò sí ń kalẹ̀ nígbà tí wọ́n fẹ́ fún àwọn ọba yẹn jẹ, ipe gọ́fúnà fẹ́ lọ́ọ̀dí èèyàn òun àti yọ Olúbàdàn láti gbadé lórí wọn. Now sometimes táwọn ìbá sọ̀rọ̀ fún mi, èmi máa béèrè question kan lọ, níbo lórí source information yẹn, ibo ló ti gbọ́rọ̀ yìí kó ní pẹ́ ń tàn kálẹ̀? Bó ṣe wá sọ́gbàrà láǹtẹ̀ tèmi rí tí ó sì kó sọ lánàá, ó sì ní káyọ̀ wípé hee, kí ló fẹ́ ṣẹlẹ̀ yìí, só lè jó òótọ́ sá àbí irọ́ ni? Gbàrà tó wá di àárọ̀ tí mo rí wọ́n fún lẹ́sìn òjò tutù pé Fáyọ̀ṣe dákunjọ ọ̀rọ̀ Ìbàdàn tó ń tọ́ ìmọ̀ tó ń sọ pé gómìnà fẹ́ pète láti yọ gbadé lórí Olúbàdàn, kì í máa sóòótọ́ rẹ̀ mọ́ nípa wọ́n mọ̀ dàbàdàn rú o. Ẹ sì máa wo gbogbo bíi tí sáwọn Fáyọ̀ṣe ti rógolo jù, Ìbàdàn ni o. Bẹ́ẹ̀ ni mo lè sọ lónìí, ọkà wọn kàwé Ìbàdàn, ó ní Ìbàdàn wọn lọ. Most business enterprises wọn, Ìbàdàn wọn ti ṣe. Èmi ọ̀wọ́n á expect wíyàn bẹ́ẹ̀ kó máa jù kò sí Ìbàdàn, because tá ẹ bá wò dáadáa, tá ẹ bá lọ wo profile Ayọ̀ Fáyọ̀ṣe dáadáa o, àwọn àti late Akérédolú wọn ò lè fi Ìbàdàn ṣeré. Tí n bá pè wọn lọ́mọ Ìbàdàn torí pé wọn ò lágbo lẹ́ńbì ni, èmi ò wá expect ẹ̀ ń tẹ́ pé Ìbàdàn ti ṣọ́ lóore, tẹ́ pé Ìbàdàn náà ò ti rógòlò, ògo rẹ ti tàn nígbà tẹ́ ń tẹ́lẹ̀ àwọn àbá Adédìbú kiri. Àbá Adédìbú náà advice wọn pé lọ́mọ ṣòṣèlú rẹ lẹ́kìtì.
Ah, point of correction.
Ọgbọ́n ni o.
Observation. It's not point of correction, but let me put it this way: observation.
Ok.
Kì í ṣe Fáyọ̀sé gan-an ló rògò ló ń bàdàn. Bàbá Fáyọ̀sé.
Bàbá tó bí wọn.
Òkú ẹ̀ náà gbé lọ Èkìtì, kì í ṣe páàyè ẹ̀ láti Ìbàdàn bí.
Spotless náà mọ̀ ń pè bàbá.
Ìbàdàn bàbá ẹ̀ tí rógòlò, Ìbàdàn bàbá ẹ̀ tí ráyè ṣe.
Ìbàdàn bàbá Fáyọ̀ṣe ráyé Ẹ bá máa wo sọ wáyé tó lẹ́tọ̀ọ́.
Bó ṣe rí nu.
Ẹni sùúrù, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, ẹ sọ sí.
Kọ́ bàbá dọ̀jẹ́ o.
God bless you.
Ẹni sùúrù.
Èmi ẹ̀kọ́ bàbá, kì í ṣe kọ́ bàbá dọ̀jẹ́ o.
Máa wú lọ.
Ẹ ẹni kò bàbá náà jẹ.
Ẹ kọ́ bàbá dọ̀jẹ́.
Sọ oore sáré pé lóore.
Bẹ́ẹ̀ni, máa wú lọ.
Bó ṣe ju òkú yẹ.
Bẹ́ẹ̀ni, máa wú lọ.
You don't have 100% assurance pé wọ́n ló pa.
God bless ibi tí mo sọ tẹ jọ lè fẹ̀yìntì.
Ah, why do you want You don't have 100% assurance.
Sáré fẹ̀yìntì, sáré fẹ̀yìntì.
A ní assurance pé wọ́n ló pa. A ní assurance pé òótọ́ ló sọ.
Bless you. Mo ń bọ̀, fẹ̀yìntì.
Ọ wà láàrin òun àtẹ́tẹ́ tó ń sọ̀rọ̀.
Ní ọ̀sọ̀rọ̀ kan tó pa mí lẹ́rìn, onítẹ̀yà bá fún ọ ní ọ̀rọ̀ kan, wàá wá béèrè pé kí ni source.
Source information.
Tó bá ṣe journalist lọ bí yóò rẹ́rìn pé wọ́n wájú ẹni, because number one law of journalism.
You must not discuss your source.
Ọba àmọ́ gbá mi létí mọ̀ bí ọ̀rẹ́ rẹ̀ ni.
Number one law ni.
Number one law ni.
Ṣọ́ọ̀ṣì àti wọ́n ẹjọ́ wà ní kò sí nǹkan tó ṣe. Two, èèyàn mọ nínú news analysis tàbí news reporting, èèyàn mọ preempt. Tó bá rí báyìí, wọ́n lè rí báyìí, kìnìkan ẹ̀ẹ́dẹ̀gbẹ́ news yẹn jáde.
Ó speculate nìyẹn.
Yeah, èèyàn mọ.
Preempt, ó speculate.
Yes, exactly, only preempt.
And no, it's not, we will not take it as speculation.
Speculation.
No, do you know why we
Ọkàn ló another kìnìún ni.
A máa condemn Fayose in totality.
That is
Tó bá jẹ́ pé ọ̀rọ̀ 50 billion tó sọ́njò ní zero ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ó tú àṣírí láàrin adẹ̀rí nǹkan kan lọ́mọ yìí fẹ̀yìntì sọ́kì sọ́kì ní kankan. Fáyọ̀ṣe gbàgbọ́, Fáyọ̀ṣe àgbọ̀ gbàgbọ́ Fáyọ̀ṣe, of course, ọ̀nà ò sọ pé kì í ṣe, wọ́n sọ pé kì í ṣe 50 billion ṣẹ́gẹ́tì ẹ̀. Wọ́n kàn jẹ́ ká mọ̀ pé 20 dúró síbi kan láti wá síbi ni ẹ àwa nìyẹn. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí kinní yìí ṣe ń lọ, you understand, Fáyọ̀ṣe ó ti tàn mọ́lẹ̀ sí nǹkan kan. Let me say this to you lẹ́nu, tó bá ṣe pé nǹkan tá à ń rò, Ọlọ́run bá ní kí nǹkan yẹn work ní next year, kọ́lọ́njọ́ kó jẹ́ kí nǹkan yẹn kó work. Headquarter wa la wà yìí, so ẹ mọ̀ sọ mi pé ní, but we are all from Ìbàdàn, headquarter wa ni, you understand?
Headquarter sílẹ̀ Yorùbá.
1862 ní Ìbàdàn ti di headquarter. So bí mo ṣe wà yìí, ọ̀gbẹ́ni, tí n dáàrò bá wọlé, mo lè contest n bí headquarter wa lájọ wà yìí. Kò sí pé kí ni o.
Kò sí kí ni.
O lè contest.
Wọ́n lẹ́yìn contest díẹ̀ sí èjì àjọgbá ni wọ́n jọ sáì bí fún gbogbo wa, wọ́n jọ sáì bí fún gbogbo 1962.
Gbàmú ìwà.
Wọ́n jọ sáì fún gbogbo 1962 ni.
Gbàmú ìwà.
Wọ́n jọ sáì gbogbo wa jọ sáì níbí, wọ́n jọ sáì fún wa 1962 ni.
Ẹ ọba àgùntàn wọn contest
Ẹ mọ gbọ́rọ̀ rẹ, ọmọ tí ọba jọ kúkú tu.
Ìtàn kan kí n lọ sọ sí gbogbo.
Wọ́n gbà sáyìn fàṣẹ wọ́n wà mẹ́ngbà náà.
Ẹ̀yìn síbẹ̀, àwọn bàbá ńlá bàbá mi wà nígbà tó
Àwọn bàbá ńlá rẹ olóòótọ́ wọ́n tàn jẹ́ ní.
Ìwé tí ẹ tọ́ bọ̀ sí wàdí sí.
Ṣé sọ kí ni kan fún ọ, kò sílùú tó dé láyè tí wọ́n bá ní fún citizenship, ó tún yàtọ̀ sẹ́ńtì bíbẹ̀ kankan. Ṣe wà yìí wọ́n tàn ra rẹ lórí nǹkan ẹyọ kan làwọn afárá máa ń lù yìí. Wọ́n sọ pé bóòlù ni ti ń jẹ́ o, mo fẹ́ láti rí i tó yẹ bá kọ́ ni pé rárá, Ìbàdàn ni wọ́n bí wá sí àgbọ̀ mọ́ bàbá wa pẹ̀lú àbámọ́ yìí.
Tó wá gbé bàbá àgbẹ̀ láwọn olórin bàbá àyàrí ni.
Èmi mọ̀. So tí Báyọ̀ ṣe sọ, ó wò ó then tọrọ Yorùbá máa lọ lábẹ́nú, tí ò bá lọ kò ní sọ jáde. Now responsibility wa wà sí láti pé kí ìjọba sọ pé no o, ìgbò tí Fáyọ̀ṣe sọ àṣẹ ni o, ẹ mọ̀ pé wọ́n lè sọ bẹ́ẹ̀. Gómìnà àwọn sísè alẹ́ sọ pé Fáyọ̀ṣe mọ́tò wọ́n bọ̀ bí o, ṣùgbọ́n dá mi lójú pé kò sẹ́ni tí ò ní mú ọ̀rọ̀ yẹn lọ pé ẹ jẹ́ àmọ́ wò oyè làgbà, wọn á máa wò báyìí, wọ́n á fọwọ́ lẹ́rán, wọ́n á máa kíyèsí ọ̀rọ̀ tó sọ àti tí bá ń tẹ̀lé ni wọ́n fi mọ̀ bóyá kíní rí bẹ́ẹ̀ tàbí kò rí bẹ́ẹ̀. Bọ̀ kẹ́sọ̀ pé total zero, no sir, kò sẹ́ni tí ó sọ.
Ṣé wọ́n mọ̀ pé tó wá hún nǹkan báyìí, ká wá wò báyìí, ẹ tó bá hún nǹkan báyìí lábẹ́lẹ̀ sáyẹn pé Fáyọ̀ṣe ti fún lọ́kì kó sá wọlé.
Ẹ bẹ́ẹ̀ ni, àfẹ́ kó ṣẹlẹ̀ náà ni.
Iná ni iná ló fi jáde ló pépà lónìí.
Tó bá yẹ pẹ́rù nǹkan bá wà lábẹ́rẹ́, ó ti dá báyìí pé kò lè ṣẹlẹ̀ mọ́.
Ẹ ṣe.
Ẹ kò lè ṣẹlẹ̀ mọ́.
Ọ̀fẹ́ kó ṣẹlẹ̀ náà.
Àwọn ọ̀fẹ́ ṣẹlẹ̀ rárá.
Ẹ ń tán sọ náà nìyẹn, that is it.
Ṣẹlẹ̀ àmọ́ pé gómìnà Ṣèyí Mákindé lè má hurú ẹ̀ rárá.
Àtọ̀.
Wọ́n lè má ronú lọ bẹ̀ rárá.
Àtọ̀.
But gẹ́gẹ́ bí àwọn olóṣèlú ṣe máa ṣe, wọ́n lè máa sọ́lá rárá wọn pé nǹkan nǹkan báyìí ló kù táwọn ṣe báyìí nìkan.
Ẹni sì lè ṣẹlẹ̀ o.
Ẹ mọ̀ pé àwọn olóṣèlú ẹ tí ò ń Ṣèyí Mákindé lóṣù 6 tó bá bọ̀ tá ń bẹ̀ ọwọ́ pé wọ́n mọ̀ pé wọ́n jọ ń ṣòṣèlú, ó lè máa pín àṣẹṣẹ jọjẹ tán.
Ìgbà tí
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí ẹsẹ̀ Làkẹ́tọ́lá fẹ́ tó fẹ́ dìbò 64 65, mo sì rántí pé mo bí ọmọ ọba nílùú mi of blessed memory, Alhaji Adégbèlé. Mo ní nígbà Akíntọ́lá ẹ̀yìn wà, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Mo ní mo gbọ́ yí pé kábíyèsí tẹ̀lé Akíntọ́lá. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní kí ló ní nígbà tí bàbá ló Takíntọ́lá dọ́gba àwọn tó ló gbọ́ pàṣẹ lọ́wọ́ bàbá. You understand? Tani wàá fẹ́ fi adé ṣeré? So irú ẹ̀ mọ̀ ń wà, you understand? Wọ́n lè ronú pé láwọn ìgbà kan tí nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí mọ̀ ṣẹlẹ̀, kí báyìí ṣe fi sọ̀rọ̀ jáde.
Fadéṣeré wà níwò, kábíyèsí tó gbéṣẹ̀ níwò, olúwo tó gbéṣẹ̀, Fadéṣeré ni wọ́n.
Okay, the title ti wọn, well, but you know the Fadesere I'm talking about.
Ah, mo mọ̀ tí.
Fáyọ̀ṣe.
Tó ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, bó ló ṣe rí lágbọ́n tọ̀dọ̀ tí yín bẹ̀ wọ́n. Ẹ jẹ́ darapọ̀ ní abala àríwísí kan, ẹ bá mi comment, kẹ́ máa like, ẹ sì máa bá mi pín káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ máa bo sí àṣẹ, ẹ máa bo kárakára, ẹ kú kálẹ̀ kókó kókó dẹ́sẹ̀ kúkú kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ lára. Kí ni nǹkan tẹ́ rí sí ọ̀rọ̀ Fáyọ̀ṣe yìí? Ṣé ẹ rí i pé ó ti fẹ́ máa rúgbó bọ̀? Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀ fẹ́ dá họ̀wọ̀họ̀wù lẹ̀ ní ìlú Ìbàdàn. Àmọ́ àwọn Yorùbá bọ̀, wọ́n ní nǹkan tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kú kọ sí ọmọ ẹlòmíì. Bó ṣe lágbọ́n tọ̀dọ̀ tí yín bẹ̀rù gangan, ẹ jẹ́ darapọ̀ ní abala àríwísí kí wọ́n bá mi fi èròǹgbà tí yín sísàlẹ̀ fọ́nrán yìí. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.
Agbe ní gbére pàdé olókun, àlùkò ní gbére pàdé ọlọ́ṣà, òdìdẹrẹ́ ní gbére pàdé wọn lóde Ìwó. Fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédéé, ìwọ ọmọkùnrin tí ṣàyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́ jìgìjìgì lára lójú lọ mú kára rẹ̀ ó tó le, ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí, ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ̀ tí ìfàyàlòyà tí ó fi di nǹkan tó dáa, ìwọ tásítọ̀ rẹ̀ ń sàn tí ò kí tó láti dọmọ, Ìwọ ọkùnrin tára rẹ ò le, ìwọ ọkùnrin sẹ̀ẹ̀kan dìde, ìwọ ọkùnrin tátàn rẹ ò dúró déédéé, ìwọ ọkùnrin tó ń retí ọmọ, ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ọgbọ́ Capable Herbal Energy Capsule ló nílò fún gbogbo àìṣedéédéé ara rẹ, kó o lè jẹ́rìí sọmọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.